Ìgbà tí wọ́n máa máa kó gbogbo Nàìjíríà papọ̀, táwọn òyìnbó tán fi ọgbọ́n àti agbára wọn àti ojú kòkòrò wọn tí wọ́n fi kó gbogbo èrò ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà jọ ní Nàìjíríà ní 1940, we were the only educated people among them, the only educated people in the new country tí wọ́n create. In many parts of Nigeria, the first elementary schools, primary schools were not built until the 1920s. Our team produced a university graduate as early as 1860. Yeah, as 1850s actually. A ti publish a newspaper ní ilẹ̀ wa as 1859. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn ẹ̀yà mìíràn tí àwọn òyìnbó wá fojú kòkòrò kó jọ mọ́ wa pẹ̀lú agídí, wọ́n bẹ̀rẹ̀ sí lọ sílé ìwé until 1920 something. Kò sí any other people ní gbogbo ilẹ̀ Yorùbá, ní gbogbo ilẹ̀ Nàìjíríà tán kó jọ pẹ̀lú agídí yẹn. Kò sí any other people tó ń produce a university graduate until 1933, 1934. Àwa ti ń produce university graduates as far as 1859, 1860. That's more than 70 years.
Difference, yes.
But àwọn òyìnbó wọ́n wá bẹ̀rù wa, wọ́n ò fẹ́ràn wa, wọ́n bẹ̀rù wa pé àwọn wọ̀nyí tó mọ̀wé tán gbọ́n yìí kì í ṣe irú àwọn dúdú táwa ń fẹ́ ní Áfíríkà lélẹ́yìí. Àwọn dúdú tí ò mọ nǹkan kan tí a lè tú jẹ bó ṣe wù wá là ń fẹ́ ní Áfíríkà. And so kí ni ká wá ṣe sí àwọn wọ̀nyí àti bá kó wọn pọ̀? Mọ́ a lè ṣàìkó wọn pọ̀ because ńgbà tí a máa fi kó wọn pọ̀, nǹkan tó fà á ni wípé àwọn yòókù ò lè, wọ́n lè create owó revenue tá a máa fi sanwó àwọn òyìnbó tó ń ṣiṣẹ́ nílẹ̀ wọn, torí àwọn tí a bá ṣe ìjọba wọn, àwọn ló gbúdọ̀ máa sanwó àsanwó wa. Kì í ṣe pé àwa lọ máa kówó wá láti ìlú wa wá máa sanwó ara wa. Àwọn ló gbúdọ̀ máa sanwó wa. Àwọn Yorùbá yìí, wọ́n produce owó enough to pay the civil servant, the British civil servants in their land tá a kó wá sílẹ̀ wọn. Wọ́n produce revenue and more tó ṣẹ́kù gbàtà bá san salary wa tán. Àwọn yòókù ò lè produce salary tí wọ́n máa fi san owó àwọn òyìnbó tó ń ṣiṣẹ́ láàárín wọn. So a gbọ́dọ̀ pa àwọn wọ̀nyí pọ̀ mọ́ wọn.
Jésù.
A gbọ́dọ̀ pa wọ́n pọ̀. A gbọ́dọ̀ pa àwọn Yorùbá yìí mọ́ wọn ká bàa lè mú owó gbogbo owó wọn máa sanwó gbogbo ẹ̀, gbogbo àwọn èèyàn wa káàkiri nílẹ̀ Nàìjíríà. So a lè ṣàìkó wọn pọ̀ mọ́ wa máwọn yòókù.
But ẹ̀yà tí ó lágbára ni wọ́n, ẹ̀yà tí ò yẹ kí tí a ò retí pé a lè rírú wọn ní Áfíríkà. So kí la máa ṣe fún wọn? A máa máa suppress wọn náà ni. While using their resources to pay the salaries of our people all over Nigeria, we must be suppressing them, keeping them down. Ibi tí wàhálà wa ti bẹ̀rẹ̀ nìyẹn. Àwọn wo gan-an ló mọ̀yán tẹ̀ mọ́lẹ̀, ló mọ̀yán suppress? Àwọn Fúlàní wọ́n ti ń suppress àwọn Haúsá ká tó dé. Àwọn náà la máa lò. So àwọn Haúsá, they are the friendly people. Àwọn ńlá wa máa máa pè ní friendly people. Àwọn Yorùbá, àwọn tí a gbọ́dọ̀ máa bẹ̀rù wọn, ká máa yẹra fún ni wọ́n. Tí a bá ń wá personal friend, ara wọn náà láti lè rí, because àwọn nìkan ló mọ̀wé. But tó bá di wípé a kóra jọ sínú ìyẹ̀wù, à ń plan policy bá ṣe máa sọ̀rọ̀ Nàìjíríà, a gbọ́dọ̀ máa make sure pé ọ̀rọ̀ Yorùbá ò wáyé ń bẹ̀.
Yes.
Nígbà tí àwọn Yorùbá bẹ̀rẹ̀ sí pariwo, tí wọ́n bẹ̀rẹ̀ sí protest pé the northernmost part, pé River Niger ní boundary wa, láéláé ní boundary ilẹ̀ wa. Province, Ìlọrin province tó wá ń jẹ́ Kwara àti Kogi lẹ́nìí, tí wọ́n bẹ̀rẹ̀ sí protest. Àwa declare their protest to be illegal insurrection. A bẹ̀rẹ̀ sí kó wọn sẹ́wọ̀n. A bẹ̀rẹ̀ sí kó wọn sẹ́wọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá sá kúrò ní area Kaba province and Ìlọrin province wá sí south, wá sí area Òṣogbo, Ògbómọ̀ṣọ́, Ìbàdàn, Èkó. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló wá dá business sílẹ̀ lÉkòó. Ara wọn descendants wọn sì wà lÉkòó lénìí tí wọ́n ń ṣe business lÉkòó, nìbàdàn. Ìyà tí ń jẹ wá ó ti pẹ́ ká ẹ bàbá wa ọ̀run.
Ah, Ọlọ́run gbà wá.
Wọ́n á gbà wá. Àkókò ti tó. Ẹ má gbéra ńlẹ̀ ajá fún wa, bàbá. Ẹ ṣé.
Ńgbà tí ó dẹ̀ di wípé wọ́n wá ń plan wípé ok, àwọn gbogbo tó láyé ti sọ pé gbogbo àwọn tí ó jẹ́ colonial people, wọ́n gbọ́dọ̀ become independent. Wọ́n á bẹ̀rẹ̀ sí ṣètò constitution, ṣètò elections in such a way láti make sure pé àwa Yorùbá, àwa la gbọ́n jù, àwa la lè ṣe dáadáa jù. Àwọn mọ̀ yẹn, ṣùgbọ́n àwọn ò ní jẹ́ ká ṣe. Àwọn bàbá wa Awólọ́wọ̀, wọ́n ṣe campaign káàkiri ilẹ̀ Nàìjíríà tó jẹ́ pé ẹnìkan kan ò rí ẹ̀rí ní Áfíríkà. But àwọn òyìnbó lọ rig election ní north rẹpẹtẹ tó borí wọn lọ. Nígbà tí wọ́n dẹ̀ ṣe election tán, kò sí party kankan Tó ní enough majority láti ṣèjọba Nàìjíríà tá a máa gbé wọnú independence. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá ń pariwo wípé ẹ jẹ́ kí gbogbo party wà ńbẹ̀. Action Group ní party tàwọn Yorùbá, NPN ní party tàwọn North, NCNC ní party tàwọn East. Ẹ kúkú kó wọn jọ papọ̀ sínú ìjọba náà kó jẹ́ a government of national unity. Àwọn òyìnbó ní rárá o, àwọn Yorùbá yóò gbúdọ̀ take part in the government sẹ́. Wọ́n wá organize pé kí àwọn North àti East kan parapọ̀ kan máa ṣèjọba, kí àwa Yorùbá ká máa ṣe opposition. Nígbà tá a dẹ̀ ń ṣe opposition yẹn, we were a very highly educated opposition. Àwọn wá bẹ̀rù wípé a ti kúrò lẹ́yìn Nàìjíríà, ṣùgbọ́n interest wa ṣì wà ńbẹ̀. Election mìíràn máa wáyé. Ṣé àwọn North wọ̀nyí àti East, ṣé wọ́n máa lè keep àwọn Yorùbá yìí down? Ṣé wọn àwọn Yorùbá ò ní gbà á lọ́wọ́ wọn? Therefore, the thing to do, kan tó yẹ ká ṣe ni pé ká da Western Region wọn rú, kan má rojú ráyè.
Jésù.
Láì sẹ́ni tó ń jà ní Western Region rárá, wọ́n lọ get Akíntọ́lá, wọ́n gbé lọ sí London, wọ́n lọ tàn jẹ wípé ìwọ ló lè lead Yorùbá dáadáa. Irọ́ náà ń pa ọ́, kì í ṣe pé wọ́n fẹ́ràn ẹ o. Ṣé ẹ̀rọ ọkùnrin tó ń pè l'Awólọ́wọ̀ tó ń ṣe leader of opposition l'Ékòó yẹn kò lè lead Yorùbá dáadáa. Ìwọ ló mọ̀rọ̀ Yorùbá sọ, ìwọ ló dọ́gbọ́n Yorùbá, ìwọ ló mọ̀wé Yorùbá, ìwọ. Àwa dẹ̀ ready láti work with you. We must get rid of Awólọ́wọ̀.
Àdálẹ̀ dálé.
So wọ́n wá declare emergency ní Western Region. Wọ́n ní law and order ti break down. Wọ́n suspend the constitution West. Yeah, wọ́n suspend the Western Region government. Wọ́n suspend the constitution Western Region. Wọ́n yan sole administrator wá kó wá rule Western Region. Wọ́n ṣe investigation sí gbogbo ìjọba tí Awólọ́wọ̀ ti ń ṣe ní Western Region ní kí wọ́n fi dá nǹkan dáadáa dáadáa sílẹ̀ ní Western Region, free education, everything. Wọ́n wá purọ́ pé ó fẹ́ da ìjọba rú, ó fẹ́ fi agídí gba ìjọba. Wọ́n wá accuse ẹ̀ lọ sí court.
Mábòtì.
Ó gba lọ́ọ̀yà kó wá defend òun, torí ó mọ̀ wípé wọn ò ní jẹ́ kí lọ́ọ̀yà Nàìjíríà kankan kó defend òun dáadáa. Ó gba lọ́ọ̀yà wá láti Britain kó máa bọ̀ wá defend òun. Single foot. Bí lọ́ọ̀yà yẹn ṣe dé, bó ṣe ń sọ̀kalẹ̀ nínú aeroplane l'Ékòó ni wọ́n gbé sínú aeroplane mìíràn padà kó máa padà lọ sí London rẹ̀. Oh yeah. Nǹkan tí wọ́n fẹ́ charge Chief Awólọ́wọ̀ fún was not a treasonable felony. Kò sí nǹkan tó ń jẹ́ treasonable felony. Nǹkan tí wọ́n fẹ́ charge ẹ̀ fún was treason. Ẹni tí wọ́n bá find guilty of treason anywhere in the world, wọ́n máa ń pa ni. Wọ́n fẹ́ pa Chief Awólọ́wọ̀ ni. We accuse him of treason That he wanted to use power to overthrow the government of Nigeria is guilty of treason. Therefore, he must be executed. Àwọn British families kan tán jẹ́ ọlọ́lá náà wá lọ sí House of Lords wípé, ah, nǹkan tá à ń gbọ́ pé àwọn British officials wa ń ṣe ní Nàìjíríà, tán bá tán kọ́ àwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà pé kán ṣe sọ́kùnrin tán pè l'Awólọ́wọ̀ yẹn, ó mà kọjá ojú ẹ̀. They will accuse him of treason and execute him. Àwọn wọ̀nyẹn ló wá lọ bá Queen wípé, rárá o, ẹ má ṣe nǹkan tó tó yẹn ní Nàìjíríà o. Náà fi wá change ẹ̀ sí treasonable felony. Kò sí treasonable felony nínú òfin ìjọba Nàìjíríà, treason ló wà bẹ́ẹ̀. Wọn ò wá jẹ́ kó lè defend ara ẹ̀. Ó wá dẹni tó ń lead the defence ara ẹ̀ by himself alone. About 100 Yorùbá lawyers ló dìde pé wọ́n máa defend ẹ̀, wọ́n jẹ́ kán ṣe. In fact, wọ́n láti walk out of the court nígbà tí wọ́n jẹ́ kán ṣiṣẹ́ wọn. Wọ́n dà wọ́n find them guilty. Ọmọ Yorùbá tí wọ́n gbé sórí adájọ́ tán tí àwọn Britain ti gbé lọ sí ìlú òyìnbó tán ti sọ fún wípé you have to find this man guilty o. Nígbà tó máa declare judgment, ó ní my hands are tied. Kò sí nǹkan tó ń lè ṣe. Òun mọ̀ òótọ́ tó wà ń bẹ̀, ṣùgbọ́n my hands are tied. Wọ́n á ní káwọ́ lọ́wọ́ máa lọ sẹ́wọ̀n for 10 years. Ojú wa ti ń rí ní Nàìjíríà láti bẹ̀rẹ̀ ni. Wọ́n fẹ́ pa wá mọ́lẹ̀ pátápátá.
Olúwa nígbà fún wọn. Wọn Jésù.
Ọlọ́run á jà.
Ọlọ́run wà lórí ìtẹ́, kò ní gbà fún wọn.
Àmín o.
Ọlọ́run wa bàbá, yes, Ọlọ́run wa tó dá wa, tó ṣe wá pé ká yàtọ̀, ká ga ju àwọn yòókù. Àwa fúnra wa kọ́ la ṣe, Ọlọ́run wa ló ṣe. Torí bẹ́ẹ̀ náà ṣe wá ń treat wa bọ́n ṣe ń treat wa ní Nàìjíríà, torí pé a ga ju àwọn yòókù lọ. Ọlọ́run wa là ń kégbe pè lénìí, lọ́la, lọ́túnla, pé kó dìde, kó nawọ́ agbára ẹ̀ síta bó ṣe nà á síta nígbà táwọn ọmọ Ísírẹ́lì ní Egypt.
Àmín, àmín, àmín.
Àmín Jésù.
Kó gbà wá sílẹ̀, kó gbà wá sílẹ̀, kó gbà wá sílẹ̀.
Àmín.
Irú miracle, irú miracle, miracle, miracle tó rán sílẹ̀ Egypt nígbà wọn yẹn, kó wá bẹ̀rẹ̀ sí rán sílẹ̀ Nàìjíríà.
Àmín.
Àmín.
Lórúkọ Jésù ti Násárẹ́tì.
Káyé bá a mọ̀ wípé Nàìjíríà ti ṣe, àwọn tó ń ṣèjọba Nàìjíríà ti ṣe ẹ̀ṣẹ̀ kan, àwọn tó wà lólórí Nàìjíríà àtàwọn òyìnbó, wọ́n ti ṣe ẹ̀ṣẹ̀ kan. Àwọn tó kó Nàìjíríà jọ, àwọn tó ń kó tó máa bá wọn ṣe.
Tí ò dáhùn náà.
Yeah. Wọ́n ti ṣe ẹ̀ṣẹ̀ kan, Ọlọ́run sì ń fìyà jẹ Nàìjíríà torí bẹ́ẹ̀ bọ́lọ́run ṣe ń fìyà jẹ Egypt nígbà wọ̀nyẹn.
Ó fi jẹ́ sìn.
Ọlọ́run á tiẹ̀ ti rí i pé Ọlọ́run wa ti ń bá wọn jà already.
Yes.
Nígbà tó pẹ́ tí gbogbo wàhálà wọn yẹn pọ̀, Pharaoh ní okay, Moses, lọ kó àwọn èèyàn kẹ́ máa lọ. But ìyẹn ò tọkàn ẹ̀ wá. Ó wá rán àmì kó tẹ̀lé wọn, kó lọ pa wọ́n rẹ́ bí tán ti dé tí òkun tán mọ bí tán máa yà sí. Tán ti dé tí òkun pupa, tán ti wà ń bẹ̀ for days tí wọn ò mọ ìrìn tán máa rìn. Ṣé nọ́ọ̀sì náà máa lọ ní àbí báwo? So àwọn ọmọ Israel dédé gbọ́ wípé àwọn ogun Egypt, the chariots and the horses were coming after them. The ultimate destruction was coming. Moses wá dúró sí etí òkun. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ Egypt, àwọn ọmọ Israel ti wá bẹ̀rẹ̀ sí sọ̀sọ̀kúsọ torí pé ẹ̀rù ti bà wọ́n. Moses wá dúró sétí òkun, ó wá ń pè Ọlọ́run ẹ̀. Ó ń bá irú condition bẹ́ẹ̀ yẹn la wà lẹ́yìn tá a fi ń pe Ọlọ́run wa. Bàbá wa tó wà lọ́run, à ń pè yín lénìí bí Moses ṣe pè yín jọ́ yẹn.
Yẹrẹ Kàkàrí ẹ̀ṣálí ẹ̀sàtà.
Jìnnà.
Yẹkẹrẹ bá
Olúwa Ọlọ́run alààyè. Olúwa Ọlọ́run alààyè.
Bí Moses ṣe ń pè yín jọ́ yẹn tẹ́ dá lóhùn.
Ké pè ọ́ lénìí. Bó ṣe dá Moses lóhùn ní etí òkun pupa.
Gbáròyé.
Dá àwọn Yorùbá lóhùn kí ó gbà á kó ìlú Nàìjíríà.
Ẹ ṣàánú fún wa, ẹ ṣàánú. Ogun ti pọ̀jù, ìyà ti pọ̀jù. Wọ́n fi àwọn obìnrin àjìyà, wọ́n fi àjìyà, aṣèré fún wọn,
Olúwa gbà wá.
Gbà tán.
Aṣèré fún wọn, wọ́n fi sọ, wọ́n fi sọ̀rọ̀ tá a ṣe wọ́n ní ọ̀ ẹgbà wá, ẹgbà wá, Ẹgbà wá, ẹgbà wá, ẹgbà wá.
Abiyamọ.
Alábàṣà.
Ẹ̀yin lè lákòókò yìí.
Olúwa gbà wá. Olúwa gbà wá.
Bàbá wa, ẹ wá dá wa lóhùn. Ẹ
Olúwa gbà wá.
Àmín.
dá Moses lóhùn níjọ́ yẹn náà.
Yes.
Bẹ́ẹ̀ ṣe dá lóhùn níjọ́ yẹn, ẹ wá dá wa náà lóhùn lénìí.
Àmín.
Àmín Jésù Kristi.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe dá Moses lóhùn níjọ́ yẹn, tẹ́ ẹ nawọ́ agbára yín síwájú, ẹ ní kí Moses na pàpà ọwọ́ yẹn síwájú.
Jésù.
Tẹ́ ẹ nawọ́ agbára yín síwájú.
Olúwa.
Àmín.
Tẹ́ ẹ la òkun, tẹ́ ẹ la òkun pupa
Àmín.
Yes, Lord.
tó là tí ọ̀nà là láti fún àwọn ọmọ Ísírẹ́lì lọ́nà pé kán kọjá lọ sí the other side of the eastern banks of the Red Sea.
Olúwa o.
Ẹ wá ṣerú yẹn náà fáwa náà.
Àmín Jésù.
Ẹ̀yin lẹ́wà lánàá lè ní forever. Ẹ wá ṣe, agbára yín ò lè tán, kò síjọ́ tá agbára yín lè tán láyé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Jésù, ẹ gbà wá.
Olúwa. No.
Ẹ gbà wá.
Ẹ wá lànà fún wa.
Àmín Jésù.
Àmín.
A dúró, a wà létí òkun pupa tiwa báyìí, àmọ́ bá a ṣe máa kọjá, bá bí Moses àtàwọn yẹn ò ṣe mọ bọ́n ṣe máa kọjá níjọ́ yẹn.
Jésù.
Ẹ wá lànà fún wa ká kọjá lọ sí the other side. Ká ní country tara, ká ní country tara wa, ká yapa kúrò ní Nàìjíríà
Àmín.
Olúwa o.
pẹ̀lú, yeah, peacefully.
Amen.
Àmín.
Ká ní country wa, ká wá jókòó, ká wà in unity,
Àmín.
Amen.
Àmín.
country wa ní stability.
Àmín Jésù.
Àmín.
Ká wá organize bá a ṣe máa rule country wa, bẹ́ẹ̀ ṣe kọ́ wa, bá a ṣe ń mọ̀ ṣe láti bẹ̀rẹ̀ ayé wa.
Jésù. Olúwa.
Kó wá di pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórílẹ̀‐èdè ayé wa ń sọ pé, "Ah, àwọn wo ló ń jẹ́ Yorùbá yìí? Kí ló dé tá a gbọ́ nípa wọn tẹ́lẹ̀ rí?"
Ah, Olúwa o. Jésù. Àmín o, Olúwa.
Wá ṣe. Gbà wá ṣe.
Wọ́n ṣe.
Kábíyèsí Ọlọ́run wa.
Nothing is beyond your power.
Gbà wá lọ́nà ìyanu.
You can do exceeding abundantly above all that we can ask for, all that we can think of, all that we can dream of.
Amen.
Oh, yes.
Amen.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn, láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Ìrédé láti iléeṣẹ́ Ìjà Ẹkùn Security Alert, iléeṣẹ́ tó ń ṣèpèsè àwọn ẹ̀ṣọ́ aláàbò tó dúró ṣinṣin fún ilégbèé, ilé ìtura, iléeṣẹ́ àbí ibùdó ìtajà ẹni. Ìjà Ẹkùn, Ìjà Ẹkùn, iléeṣẹ́ Ìjà Ẹkùn Security Alert ló ń kéde fún gbogbo àwọn tó bá fẹ́ gba àwọn ẹ̀ṣọ́ aláàbò security àbí gbogbo àwọn tó bá nífẹ̀ẹ́ láti bá wọn ṣiṣẹ́ pọ̀ gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ aláàbò yẹn security. Ọ́fíìsì wa ti wà ní Òkè Ṣídà, ládùúgbò tó kọjú sí ààfin Ọba Òṣèmọ̀wé, ìyẹn Town Hall, nílùú Oǹdó. Bẹ́ẹ̀ làwọn ẹ̀ka ọ́fíìsì wa míì tún bẹ nípínlẹ̀ Oǹdó. Bóyá ẹ̀yin wá nílò àwọn ẹ̀ṣọ́ aláàbò tàbí ẹ sì fẹ́ darapọ̀ mọ́ iléeṣẹ́ Ìjà Ẹkùn Security Alert gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ aláàbò, ẹ máa bọ̀ tààràtà sí ọ́fíìsì wa àbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà yìí: 09060647821 tàbí 08112425628 5. Kàn sí Ìjà Ẹkùn Security Alert lónìí, ètò ààbò rẹ̀ dájú, nítorí bẹ́ẹ̀ ẹranko kẹ́ranko bẹ́ gìjà sẹ́kùn yóò fẹ̀jẹ̀ wẹ̀.